Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bí ayé kú sí, ẹ ò rí nǹkan. Ibi ayé kú sí, ẹ ò rí nǹkan o. Ibi ayé kú sí, ẹ ò rí nǹkan. Tó bá yẹ pé London lọ wà, tó ń jẹ maki, tó ń jẹ maki ní gbogbo ìgbà, tó ò níṣòro kankan, ẹ bẹ́ẹ̀ ló ń jẹ alákànjẹ gbogbo ẹ̀. Tó bá gbọ́rú eléyìí, ọmọ pé ayé kú bì kan. Wọ́n tó dé rẹ mọ́lé náà tó ń fún tí sí ọ́ léèbó, àánú ẹ̀ ń ṣe mí. Ọmọ Yorùbá ni ọ́, òun ṣàìsàn Yorùbá, èèbó wà ń bọ̀ ọ́ pè léèbó, èèbó ń pè lóko èèbó. Okay now, okay, múra sí i, well done, múra sí i. Ẹ káàlẹ́, káàbọ̀ sórí ètò Alábàárò Mi o.
Ẹ kálẹ́ sà.
Ẹ ra sà, ẹ káalẹ́ sà, á rí yín o. Ó kọ yín nìkan lẹ̀ ní sọ, ṣùgbọ́n ẹ sọ ohun tá a fẹ́ sọ alábàárò yín lé lórí.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ̀mí yágùn sà.
Àmín.
Iléeṣẹ́ Àgídìgbò ò ní dàrú, àwọn àti máa bọ̀ máa rí òkè sí ní sà. Òkè òkè lọ́nà ni ó máa lọ ga sí. Èmi mo ń gbọ́ program mi, wòlíì ni mí sà, ṣùgbọ́n ìgbà tí ojú mi tó là, that was after my secondary school days.
Àmín.
So àǹtí mi wá, ó wá pé mọ́ mi wá, ó sọ pé, "Ah, ẹ dẹ̀ so àwọn ọkùnrin wa mọ́lẹ̀ báyìí," pé kinní kan àwọn ò tètè mọ̀ pé nǹkan báyìí. Ah, nígbà tó dẹ̀ sọ báyẹn, fine, àwa ṣáà ń bá kinní lọ, à ń jẹun, àwa ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta.
Àǹtí ibẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe sọ òjò yàwó èèyàn, ẹ wà ní secondary school.
Nígbà tá a wà ní
Àǹtí yín wá challenge màmá yín wípé wọ́n so àwọn ọmọ wọn tí wọ́n jẹ́ ọkùnrin mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni màmá wa sọ ńjọ́ náà?
Màmá, ìgbà tí màmá tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn tán, màmá ní àwọn pásítọ̀ ẹ̀ ti sọ̀sọ́kùsọ fún àwọn tó ti ní kó mú àwọn lọ kán lọ yọ ẹyẹ tó bá wà ní àyà wọn.
Good.
So àwọn òde kúkú mọ̀ nǹkan kan. Secondary school, èmi ò mọ̀ nǹkan tó ń jàjẹ́ mi mọ̀, àwọn ẹ̀gbọ́n mi ló ti jáde gbogbo ẹ̀. So ìgbà tó dẹ̀ yá, ẹ̀gbọ́n mi first one, second one ló kọ́ ṣaláìsí gbà. Ìgbà tó yá, first one náà tún lọ. Ah, àwa tó dẹ̀ bí, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo bá ní kí n wádìí ara mi ni mo wá ń sọ, mo wá ń wádìí káàkiri náà, sọ fún mi pé ìyá ló fi ń gba okùn, ah, nínú ẹgbẹ́. Wọ́n á sọ fún mi pé wọ́n tún fẹ́ dájọ́ báyìí, pé èmi ló kàn, èmi wòlíì kẹ̀, báwọn náà ṣe máa fi mí dájọ́. Mo bá bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. Mo dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ babaláwo, mo dọ́dọ̀ àfáà, mo bẹ̀rẹ̀ sí ní wẹ̀ kẹ̀kẹ́, mo wẹ̀, mo fẹ́ dẹja. Ìgbà tó yá, mo wá wò pé ṣé mi kì í ṣe pé mo ti fẹ́ ya wèrè báyìí. Nígbà tí mo wo kẹ̀kẹ́ bíi 35 lórí òkè, ìyẹn tí mò ń dúró lórí àdá, tí mò ń dúró lórí ọ̀bẹ, ìyẹn tí mò ń wẹ̀ ní ọ̀sán, tí mò ń wẹ̀ lóru, mi wàá mọ kẹ̀kẹ́ tí mo fẹ́ wẹ̀ mọ́. So mo ṣàfẹ́ lọ, mo lọ gbé àìsà, mo bá gbé àìsà mu pé kí tiẹ̀ poison ara mi kí n máa lọ.
Ẹ fẹ́ para yín?
Bẹ́ẹ̀ ni sà, mi ì bá kú ni ẹ̀gbọ́n ìyàwó mi kan bá sọ fún mi pé kí n lọ máa gbọ́ prógrámù Oríyọmí Hamzat, pé kékeré níṣòro tèmi, pé màá rí nǹkan. Mo wá tún gbọ́ ọjọ́ kan tí ẹ sọ program kan tí wọ́n ń fi òwú kan di òwú aláǹtakùn, ó máa ń bò mí lójú, ó máa ń ṣe gbogbo ẹ̀, máa lálàá, mo ń báyàn sùn, tí bá jí màá rí gbogbo ara mi á ti wet. Mo wá rí i pé ẹni yẹn wọ́n fi okùn aláǹtakùn dì lọ́wọ́, tó bá tún jí á tún máa kó ìdin. Ah, gbogbo àwọn tó ń wá náà wá ń dúpẹ́. Ah, mo bá sọ fún ìyá mi, mo ní èmi náà ń lọ sí Oríyọmí. Ó ní wòlíì màá ní mí. Mo ní wo, ìwọ ló mọ wòlíì tó ń ṣe, káyé mi da ni mò ń lọ fún, èmi ò lè dóde kínní. Mo ń lọ sí bíi 70 years nísìnyí ní blọọkì ẹ̀yọ kan ṣo n tí nílé lórí, àwọn ọmọdé wà, mi ì lè bọ́ra mi. Ìyá ló ṣe máa fún mi ráìsì jẹ. Òyà náà ń lọ sí 100 báyìí, tó bá dẹ̀ ti fẹ́ ṣe, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé báyìí, ẹnìkan máa ń lọ. So ó máa ṣe bẹ́ẹ̀ di tó 100 years ní October báyìí nísìn, 100 years ní October báyìí nísìn. So bó bá dẹ̀ ti fẹ́ ṣe bẹ́ẹ̀, màá sì kìsà, màá ṣe gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ sọ fún mi pé wọ́n fẹ́ dájọ́, mo ní ọ̀hún lè fi mi dájọ́ o gangan. Òun ni mo ṣe ní léni eléni o, màá dọ́dọ̀ Oríyọmí o. Ìyá mi tẹ̀ sọ pé kinní kan, wọ́n ní kí n má dárúkọ mi o, kí n má kọ nọ́mbà mi sílẹ̀ o. Tó máa dé, mo ní ẹni tó fẹ́ gbà mí là, kí n má dárúkọ nọ́mbà èmi, nọ́mbà mi mú kọ. Mo ní wọ́n bá ní lọ wẹ̀ lójú títì gangan, ìyín wẹ̀ ń bẹ̀. Nǹkan tó bá ti ní ṣe kí ayé mi ṣáà lè dá ni èmi ń bá bọ̀ ní ọ̀dọ̀ Oríyọmí o. Bí èmi ṣe wá nìyẹn tèmi, mi tẹ̀ tí ráyé mi tí pélé ń tán pé ibi ni mo wà báyìí, mo ṣáà wà ń tèmi ni.
Wòlíì dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Agbọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀dà ẹ̀yin èèyàn, máa gbọ́ o, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ ká jọ ro ọ̀rọ̀ yìí wò. Wọ́n ní àwọn èèyàn, wọ́n léèyàn kú tọ́jẹ̀gbọ́n máa yìí, wọ́n wá sọ pé àwọn ló kàn ní ikú yẹn kàn. Wọ́n wá ń sáré káàkiri. Ẹ máa gbọ́ mi o. Wọ́n wá sáré dé stage kan, wọ́n rí i pé bóyá àdúrà yìí ò gbà, wọ́n wá gbé nǹkan jẹ láti para wọn. Ṣé bí ikú náà ni wọ́n sá fún tí wọ́n fi?
Bẹ́ẹ̀ni sà, nígbà tí gbogbo ẹ̀ ti sún mi náà ni mo ṣe tún gbé.
Yeah, you are right, you are right. Ní tí mo fẹ́ fàyọ ni pé kọ́lọ̀ mọ́ dààmú èèyàn ni. Ẹni ọ̀rọ̀ bá ti bá ọ̀gbọ́n mọ̀, ẹni ọ̀rọ̀ bá ti bá ọ̀gbọ́n mọ̀. Ẹ sà, ṣé bí kèsì ẹ̀yin nìkan lẹ́kùn lọ́mọ màmá?
Ẹbí tí kọ́ mo kù jọ mọ bàbá mi tó bí tí wọ́n fi bí fún bàbá mi, ó tún kù ẹnìkan náà tán bí fún ará àta kan. Àwa méjì nínú ọmọ bàbá mi, àwa mẹ́rin ni, mẹ́ta ti lọ.
Àwọn case alẹ́ ìṣe wa jọra wọn báyìí. Màmá tẹ̀yìn náà sì ti fẹ́ pọ́ 100.
Wọ́n bẹ́ẹ̀ ni sà, wọ́n máa pé 100 ní October yìí.
Ṣe rí, tí kì í bá ṣe pé ìrírí tí mo ti rí nínú ayé, ìrìn àjò tí mo ti rìn nínú ayé kí n tó débi tí mo kí n tó jẹ́ ìwọ ọmọ kékeré tí mo rọra jẹ́ yìí, tí mo àánú Ọlọ́run tó jẹ́ kí n la àwọn ìrìn àjò yẹn, kí n là á kọjá, àwọn ìlàkọjá mi nínú tí ń jẹ́ ènìyàn àti tí ń jẹ́ ayé, tó bá yẹ pé kò sí nínú ara mi, tèmi náà wà nílé tí mò ń gbọ́ alábàárò mi, mo lè sọ pé ṣe ni Àgídìgbò lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n wá ní kí wọ́n wá máa sọ ìtàn pé màá ní tí ẹ̀rí pé wọ́n kọ ẹ̀yìn wọn gbé kámẹ́rà sí wọn lójú ni. Ó lè jẹ́ nínú àwọn ọmọ tí ń tẹ̀ lórí Yọmí ló ní kó máa sọ̀rọ̀ yẹn. Màá sọ pé ṣé ẹ̀rí pé case ọjọ́ Monday tòní yìí, ẹ̀rí pé nǹkan kan náà di 23, nǹkan kan náà ni wọ́n sọ ni. 100 years nìyá àkọ́kọ́, 100 years nìyá kejì, àwọn ọmọ mẹ́sàn-án, wọ́n kù méjì péré níbì kan. Mélòó lẹ́yìn sà?
Àwa mẹ́rin, èmi nìkan ló kù. Even gan mo sọ Mo jẹ́ sọ pé Ẹyọ kan náà bí síbẹ̀.
Níbi ìdílé kejì. Ọ̀nà kejì tí màmá yín tún bímọ sí ń kọ́?
Èmi jẹ́ sọ pé wọ́n bá fẹ́ fojú mi hàn, mo lè fojú mi hàn, mo lè sọ orúkọ mi. Èmi ò gbọ́ kí ayé mi ṣáà ti dá ní tèmi sà, pé má kọ́ má forúkọ mi hàn ní
Ẹ má a lè fojú yẹn, ẹ má worry, a lè fojú yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, ọmọ márùn-ún, òun náà kú méjì, ọmọ kú méjì méjì, àwọn ìyá méjèèjì wọ́n ti pé 100 years. Ah, ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ sọ kínní kan fẹ́yìn tó dájú bẹ́ẹ̀ ṣe wà yìí. Èmi ò sọ pé èyí ò ní kú lọ́jọ́ birthday àbí birthday kọ̀la o, ṣùgbọ́n kí èsì ẹ̀yìn mọ́.
Àmín sà, àmín sà, ẹ ṣeun sà.
Ẹ̀yin ti débi tẹ́ ẹ déhùn, kì í ṣẹ̀yìn mọ́. Ẹ ṣe bẹ́ẹ̀ wọ bàtà sà?
Bẹ́ẹ̀ ni sà.
Irú bàtà wo lẹ́wọ̀?
Slippers ni, kò sí nǹkan kan náà, wọ́n kàn dá nǹkan fún mi ní sà.
Ẹ bọ́lẹ̀ kẹ́ fẹsẹ̀ tẹ́ bẹ́ẹ̀ kẹ́ máa lọ bá Ìjẹ̀bú.
Ok sà. Ṣeun sà.
Ẹ ti fẹsẹ̀ tẹ́, ẹ máa lọ.
Ok sà.
Ẹ lọ bá Ìjẹ̀bú. Ẹ tí ọba kú, èmi ò pé èèyàn ò ní kú o, ṣùgbọ́n kí èsì ìwọ tó ti débì mọ́. Àwa náà sì ní kú. Àjíṣẹ́ tí kò yé ṣe pé n tó wù wá là ń ṣe, wàhálà ń tọwọ́ Ọlọ́run là ń ṣe, kì í ṣe n tó wù wá rárá. Tó bá yẹ pé ìdáká n tó wù wá ni tá a sì máa ṣe kọ́ yìí, ṣùgbọ́n nígbà tó ti wù Ọlọ́run, Ọlọ́run sì pa wá dandan bẹ́ẹ̀, ó sì fẹ́ ọkọ̀ tó ṣe nu, á ti padà fẹ́. So kí ló wá tẹ̀lẹ̀? Àfògo àtọpẹ́ fún náà ni.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.